Wọ́ kùrùkẹrẹ pẹ̀lú tipátìkúùkù wá sí inú Warri. Ibẹ̀ ni wọ́n wọ́ wá báyìí. Ẹ já fàsìkò yìí gbọ́ látẹnu ọ̀gá àgbà níléeṣẹ́ ológun ti orí omi yẹn, Olúṣẹ́gun Ferreira. Wọ́n ní ohun tán fẹ́ sọ fún wa.
On Friday, largely
Lọ́jọ́ Friday, mo lè fi ìgboyà sọ fún yín pé nípa iṣẹ́ ìwádìí àti ọ̀tẹlẹ̀múyẹ́ tó múnádóko tí a gbọ́ látẹnu àwọn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀, eléyìí ló fún wa ní àǹfààní láti lè mú ọkọ̀ agbami yìí láti dá dúró ká sì rí mú. Àwọn tó ń ṣe aṣojú NNPC wà ń bí, àwọn tó sì ń ṣe aṣojú àwọn tó ń ṣọ́ gbogbo páìpù tí ń gbépo káàkiri, àwọn náà wà ń bí. Àwọn ọmọọṣẹ́ ológun tó wà lábẹ́ mi láti OBDS náà àti gbogbo ẹ̀ka káàkiri wà ń bí. Àṣeyọrí ṣe àfihàn ìfọwọ́sowọ́pọ̀ wa tó múnádóko, tó sì jẹ́ àṣẹ tí wọ́n pa fún wa látòkè wá wípé.